Sallallahu alayhi wa sallam. Allah sallallahu alayhi wa sallam. Naam. So ó dà pé ó yẹ kó lè sọ̀rọ̀ wáyé ní ìsìn. Ẹ dákun, ẹ bá mi confirm ẹ̀. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. La ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam. Naam, masha Allah. Jazakumullahu khair. Wọn ló ti sallallahu alayhi wa sallam. So ó dà pé ó ti Ọlọ́run ti kádàrá pé kó sọ̀rọ̀ báyìí nísìn. Jazakumullahu khairan jami. Ọlọ́run bá wa sọ gbogbo yín lẹ́san lóore. Jihadu náà lájọ ń ṣe yẹn. Kọ́lọ́n kó bá wa gbà ní jihadu lọ́dọ̀ wa. Afáàlì òye, ẹ ṣe gan, ọ̀rọ̀ yóò ní dàrú. Kọ́lọ́n wọlé afẹ́ bàbá wa lágége bí tí máa ń rí náà nù. Kò ní bàjẹ́ lọ́la Ọlọ́run. So Ọlọ́run á ṣàlékún dáadáa fún wa. Naam, káwá bẹ̀rẹ̀ ń pẹrẹwu àrọ̀ wa. Ẹ dákun, ẹ bá wa jẹ́ bá wa share program yìí dáadáa, káwọn èèyàn tí wọ́n jẹ́ olùmímọ̀, tí wọ́n gbà yí pọ́dọ̀ àwọn ni mọ̀ yẹn parí sí, kán lè bá wa láǹfààní, káwọn náà bá wa gbọ́, kájọ gbé yẹ̀ wò. Àkọlé ọ̀rọ̀ wa náà ni wípé kitabatul ahadithi wa jam'uha bid'atun, kíkó àdíìsù jọ àti kíkọ àdíìsù kalẹ̀ gan bídà ni, bídà ni. Kí la fi lè pè ní bídà? Náà ni wípé Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, tí ń ṣe ìwé Ọlọ́run, ìwé alálùbáríkà, ìwé tó ní kàrámà, ìwé tí ò láfijọ, tí ò sì lápèjúwe. Ẹ rí i pé ńgbà tí mò ń ṣàlàyé ọ̀rọ̀ lọ tẹ́lẹ̀, mo láfàá kan tí máa ń sábà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyàwó, ọ̀rọ̀ marriage, kó fèsì ọ̀rọ̀ marriage wọn, tí wọ́n ń fẹ́ máa sọ wípé Al-Qur'an àtàdís rìwáyà kan náà ni wọ́n jọ bá wa. Ọ̀rọ̀ aláìmọ̀kan ni o, kéèyàn máa fi àhàdíìsù kó máa fi ṣàpèjúwe Al-Qur'an, kó wá máa lọ mú àwọn àhàdíìsù kan pé ala innama utitul kitaba, wọ́n fún mi ní Al-Qur'an wa mithlahu ma'ahu, wọ́n tún wá fún mi ní irun tó jọ, la mathilan li kalamillah, kò sí àpèjúwe kan tá a lè fi jọ ọ̀rọ̀ Ọlọ́run nínú ọ̀rọ̀ tí wọ́n jọra wọn. In tó sì fi mọ̀ náà ni pé Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, nínú Suratul Ashr, Quran 57 verse 7, Ọlọ́run ọba sọ fún wa ń bẹ̀ nínú Al-Qur'an wípé ma atakum ar-rasulu fakhudhu wa ma nahakum anhu fantahu. Ìntà nàbí bá pa láṣẹ fún yín, òun náà ní kẹ́ ẹ máa tẹ̀lé o. Èyí tá nàbí bá sì kọ̀, tó bá ní ẹ má ṣe o, ẹ má ṣe o. Hadha amrun min Allahi subhanahu wa ta'ala fi kitabihi, àṣẹ lélẹ́yìí láti inú Al-Qur'an. Áyà yìí ní ọ̀pọ̀ àwọn àfáà tí wọ́n ń pè àpè mára ní àpè súnnà tí wọ́n máa ń pè mára ni wọ́n máa ń lò, ni wọ́n fi ń sọ gbogbo ayé do níbí dáa pé Ọlọ́run ní ma atakum ar-rasul fakhudhuhu wa ma nahakum anhu fantahu, pé à Ọlọ́run ní tá nàbí bá ti mú wá, òun náà ní ẹ gbà, tá nàbí bá ní ẹ má ṣe, ẹ má ṣe. Hadhihi ayatun saraha, áyà tó jẹ́ pé àṣẹ ni pọ́nbélé látọ̀dọ̀ Ọlọ́run. Ká wá padà wá sínú àdísù àná Muhammad sallallahu alayhi wa sallam tá nàbí wá fi bá àwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ tí ń jẹ́ ọmọlẹ́yìn rẹ̀, èyí tí wọ́n pè ní àdísì Abi Sa'id al-Khudri nínú Sahih Muslim. Wọ́n lá nàbí sallallahu alayhi wa sallam sọ wípé amúrù ni, amúrù ni àmọ̀n, àṣẹ tó kálé tó ká oko tó pa fún gbogbo ọmọlẹ́yìn rẹ̀ wípé la taktubu anni shay'an siwa al-Qur'ana wa man kataba ghayra al-Qur'ana falyamha. La taktubu, ó pa gbogbo àwọn sàhábà alkiramu láṣẹ kalẹ̀ níbi wọ́n ti pọ̀ tó, níbi wọ́n ti bẹ̀rẹ̀, níbi tí wọ́n dópin sí, pé la taktubu anni shay'an, ẹ gbọ́dọ̀ kọ nǹkan kan kalẹ̀, shay'an, nǹkan kan ẹ gbọ́dọ̀ kọ kalẹ̀ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi, siwa al-Qur'ana, tó yàtọ̀ sí al-Qur'an. Ó tún wá fi lé pé àyímọ̀ man kataba ghayra al-Qur'an, a lè ra àwọn kan tí wọ́n ti yọ́rẹ̀ kọ́ tèmi ànábì ò sì mọ̀, tí wọ́n kọ́ lẹ̀ yẹn tó yàtọ̀ sí al-Qur'an, falyamha, kí wọ́n tètè lọ́ọ́ parẹ́. Eléyìí kọ́kọ́ júwe títóbi al-Qur'an pé a lè fi nǹkan kan wé nínú ọ̀rọ̀, bóyá yálà tànábì ni o tàbí tẹlòmíì, tí ó máa júwe pé Alwahayu minallahi subhanahu wa ta'ala li rasulihi. Tá a bá yọ wáyù yẹn kó lára nẹ́bì, kò sí nǹkan tó ń já nẹ́bì mọ́, kò sí tó ń jẹ́ rọ̀ṣúlù mọ́. Kódà Muhammadu nìkan ní ó kù, kódà kò ní ní rasulullahi inú. Lọ́lọ́run fi ń sọ fún ànábì pé kúl, bá mi sọ fún wọn wípé innama ana basharun mithlukum. Ṣe rí mi tẹ̀ ń wò yìí o, ẹ̀dẹ́ èèyàn bíi tiyín ni mí. N tí mo fi yàtọ̀ ni pé yuha ilayya, wọ́n ń ránṣẹ́ sí mi, wọ́n ń gba wáàyí. Wáàyí yẹn náà la wá fi sí lára, ló fi lápọ́nlé, ló fi lọ́lá, ló fi tóbi. Kẹ́nìkan wá máa fi wáàyí yẹn kó wá máa fi wí ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu ànábì fún rẹ̀ gangan, tí ó já sí pé òun ló rò ó, òun ló ronú kan, ajá sí pé ẹnìyẹn ò kọ́ mọ́ ní ti ń ṣe. Ẹnìyẹn kọ́kọ́ ń ṣe taswiyatu rasulu birrahman, ó ń fi Ọlọ́run àtànẹ́bì, ó ń fi wọ́n kẹ́gbẹ́ ara wọn. Hadha shirkun, eléyìí pẹ̀lú ń tá ń pè lẹ́bọ tá a bá kọ́kọ́ mọ̀. Kéèyàn máa ṣe taswiyatu kalamillahi ma'a kalami Rasul, ká máa fi ọ̀rọ̀ tó jáde lọ́dọ̀ Ọlọ́run, tó jáde lọ́dọ̀ ànẹ́bì, ká máa fi wọ́n ṣe taswiya. Èèyàn ti sọ Ọlọ́run àtànẹ́bì dẹ́gbẹ́ pé wọ́n yàtọ̀ síra wọn. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So ànábì sọ bẹ́ẹ̀ pé tá a bá rẹ́ni ó kọ nǹkan kan kalẹ̀, kó lọ parẹ́ o, torí pé òun ọ̀ràn ẹ̀ nìkankan. Àwọn àhàdíìsù yìí, mo tún wá mú wọn wá tí ò nídìí kí n tún máa parẹ́ ẹ̀ mọ́. Àdíìsù yìí náà ń bẹ nínú Sunan Nasa'i bí mo ti sọ, ó wà ní Musnad Ahmad, tóun tún yàtọ̀ sí ẹ̀ tí Abi Sa'id al-Khudri, tó jẹ́ àwọn láfsù tí wọ́n gbà wá náà ni pé la taktubu anni shay'an faman kataba anni shay'an falyamha. Àdíìsù yìí náà ń bẹ an Yazid tó tún wà ń bẹ nábì tí Muslim yẹn náà, mi ò ní ìdí àti tú fàágùn lórí ẹ̀ mọ́. Ó wà nù Ibn Hibban, ó wà lọ́dọ̀ Nasa'i, ó wà lọ́dọ̀ Hakim ala sharti ima tó wà bẹ́ẹ̀, táwọn náà mú àdísù yẹn wá lọ́nà tí wọ́n lè gbà mú wá. Káwá kú bẹ́ẹ̀, káwá lọ lórí wípé kí wá ní àlàyé tá a wá lè fi ṣàlàyé wípé kíkó àwọn àhàdísù yìí jọ o bídà ni àti kíkọ kalẹ̀ rẹ̀. Naam, ẹ jẹ́ á jọ padà sínú Alukur'ani tí ń ṣe ìwé Ọlọ́run. A rí i pé àwọn àáfàá wa nínú Islam, àìmọye àwọn àdánwò ló kọlu àlùmọ̀ yìí látòrí àwọn àáfàá àti láti ṣe sí àwọn àáfàá àti báwọn àáfàá tí máa ṣe tí wọ́n sọ Islam dẹ̀sìn ara wọn, tí wọ́n àìjákè ẹ̀ kúrò lọ́dọ̀ Ọlọ́run lẹ́sìn tí kìí ṣe tiwọn, tó sì já sí pé Ọlọ́run ọba ló ní ẹ̀sìn rẹ̀, táwọn wá ń ṣòfin sínú ẹ̀sìn yẹn bí ipá àwọn làwọn ní, tí wọ́n máa lò ó àfọ̀nṣàríà, àfọ̀nkíní kan, àwọn àfọ̀nkíní kan bí wọ́n ti lò nù. Jẹ́ àwájọ lọ sínú Al-Qur'an. Tá a bá lọ ka Al-Qur'an nínú Suratun Nisa, kájọ wo Qur'an aya 80 mbẹ, aya 81 dé 82, kájọ wo kí lọ́lọ́run ọba mi ń sọ mbẹ. Kákọ́ wo ibi táwọn èèyàn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ète láti fẹ́ máa yí ọ̀rọ̀ Ọlọ́run padà sí báwọn ti fẹ́, láti máa sọ di ọ̀rọ̀ kí wọ́n lánàbì ló sọ, tánàbì ò sì sọ. Kùránì gbé. Náà ó rí i pé Ọlọ́run sọ ní Al-Qur'an Suratun Nisa léyìí tí ń ṣe Quran 4 aya 80, ó ní wa man yuti'ir rasul faqad ata Allaha wa man tawalla fama arsalnaka alayhim hafiza. Wallahi, the best religion is Islam. The most peaceful religion is Islam. Bó ṣe ní láàánú wípé àwọn àáfàá gba ìrònú àwọn Yahudi, wọ́n gbé wọnú Islam, wọ́n fún Islam lórúkọ tí èṣe tiẹ̀. Kọ́lọ̀ ń kó bá wa yáfi gbogbo àwọn tí wọ́n láǹfààní àti kojú irú ẹ̀, torí pé ó lè já ṣìṣe làwọn náà fi ṣe tó lè má jẹ́ mímọ̀ ṣe. Ọlọ́run lọ́ba alámàtàn. Ọlọ́run lẹ́nikẹ́ni tó bá ti lè tẹ̀lé òjíṣẹ́, kọ́dí atọ́ Allaha, ó ti tẹ̀lé Ọlọ́run ọba rẹ̀. Kí nìdí? Torí pé ọba mi náà ni ẹni ó rán òjíṣẹ́ yẹn ń ṣẹ́, òjíṣẹ́ yẹn kọ́ ló rán rẹ̀. Ó sì lè tẹ̀lé Ọlọ́run kó o dọ́dọ̀ Ọlọ́run láì bá já ṣe pé o bá tẹ́tí sí òjíṣẹ́ nì tọ́lọ́run ọba fi ṣe yẹn rán, torí pé ẹnu rẹ̀ ló ti gbọ́. Bó o bá ti gbọ́, o lè gbọ́ tọ́lọ́run ọba mi ń sọ. So ló fi já sí pé Ọlọ́run ní wa man yuti'ir Rasul faqad ata Allaha, ẹni yòówù tó bá ti ń tẹ̀lé òjíṣẹ́, qad ata Allaha, ó ti tẹ̀lé Ọlọ́run tó rán òjíṣẹ́ yẹn ń ṣẹ́. Àṣìṣe tiwa ní wípé àwọn wa máa gbé wípé òjíṣẹ́ yẹn ló gbọ́dọ̀ máa ṣòfin. Rárá, bọ́lọ́run ti ń ṣòfin fójíṣẹ́ ló ń ṣòfin fáwa.
Òfin a máa dá àwa àtòjíṣẹ́ pọ̀, òfin a sì máa yà wá. Gbogbo òfin tí ń bẹ nú Al-Qur'an náà lọ́lọ́run pa àná Muhammad. Ẹnikẹ́ni tí ń bá ń tẹ̀lé òjíṣẹ́ o, ẹni yẹn ti tẹ̀lé Ọlọ́run. Àmọ́ wa man tawalla, ẹni tó bá lóun ò gbà, òun ò tẹ̀lé òjíṣẹ́, òun ò tẹ̀lé Ọlọ́run, ìrẹ́ ànábì wa gbọ́ o, ma arsalnaka alayhim hafiza, mi ò rán ẹ kó o máa dà wọ́n láàmú o, sallallahu alayhi wa sallam. Hadha huwa al-Islam. Lẹ́ni ẹ wo báwọn tí wọ́n pera wọn lóní súnà bí wọ́n ṣe ń ṣọ́ àwọn Súfí. Inna lillahi wa inna ilayhi raji'un. Fa hadhihi laysa sunnatun muhammadiyyatun Islamiyya, kì í ṣe ìlànà àná Muhammad. Ìwọ ni kó o ṣọ́ tiẹ̀. Abẹ́ẹ̀rí àwọn èèyàn sí mọ́ṣáláṣí, ẹnìkan ló ṣì ní wọ́n ń ṣe lórí pé wọ́n ṣe ìtìmáhù nurse, wọ́n gbé àwọn oríṣiríṣi wá, wọ́n gbé mọ́ṣáláṣí lárugẹ, wọ́n jó tóbi. Tọ́lọ́ ń dẹ̀ ń sọ pé wa man yu'adhim sha'a'irallah fa innaha min taqwal qulub. Béèyàn bá pàtàkì ntọ́lọ́ ń bá pàtàkì, ìyẹn náà ń júwe pé nìyẹn níbẹ̀rù Ọlọ́run nínú ọkàn ni. Àwọn èèyàn wá bàbàrà lé Ọlọ́run, wọ́n wá pàtàkì ẹ̀. Béèyàn bá dé Mẹ̀dínà, góòlì ni wọ́n fi ṣe wà sára mọ́ṣáláṣí ànábì. Tẹ́nìkan wá ní ta ń rán yín iṣẹ́, ta ní ẹ bá ṣe òṣì lẹ́yìn. Inna lillahi wa inna ilayhi rajiun. Wa innahu yukhatibu an-nas ka'annahu rahman. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé òun gangan lọ́lọ́run. La ilaha illallah. Hadha huwa al-islam. Ìjọ tẹ́ni bá wá lọ Mákà tó lọ Mẹ̀dínà tó bá dé, bóyá yóò padà sọrú ẹ̀ fún àwọn Mẹ̀dínà. Ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ kákọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe mọ́ṣáláṣí lọ́ṣọ̀ọ́ tí ó fi lágbára, Usman ibn Affan ni. Béèyàn bá ti wá bú àwọn èèyàn tí wọ́n ṣerú ẹ̀, òun bú Usman radiyallahu ta'ala anhu. Bí yẹn ṣe jẹ́ ń bẹ̀ yẹn nìyẹn. Ọlọ́run ní wa man tawalla, ẹni tó bá lóun ò ṣe tí yín, òun ò ṣe Islam, òun ò tẹ̀lé Ọlọ́run, òun ò tẹ̀lé Ànábì, Ọlọ́run ní fama arsalnaka alayhim hafidha. Àwọn Ọlọ́run àárọ̀ wa Ànábì kó wá máa ṣọ́ wọn káàkiri, kó máa ṣọ́ wọn, kó máa ní báwo náà ṣe ń ṣe, báwo náà ṣe ń wọlé, kó wá máa ṣọ́ àléébù wọn, kó máa bú wọn, kó máa dà wọn láàmú. Bí ìta ń ṣe lé ní yìí wọ́n ṣe Islam. Áyà tó wá tẹ̀lé, Ọlọ́ni wa yaquluna ta'atun. Àwọn tá a pè nínú àwọn sahaba al-kiram radiyallahu ta'ala anhu, tá ànábì bá wá ka al-Qur'ani fún wọn nínú ilé tí wọ́n gba ẹ̀kọ́ tán, nínú mọ́ṣáláṣí tí wọ́n gba dìrásà tán, wọ́n wá sọ pé ta'atun, àti gbọ́, a sì ti tẹ̀lé, àti gbà á, wá máa gbọ́. Ọlọ́ni fa idha barazu min indik, táwọn sàhábà yìí bá wá jáde kúrò lọ́dọ̀ wa nẹ́bì, àwọn tá à ń sọ yìí sàhábà ni wọ́n o. Tọ́lọ́ ń bá sọ Kùránì kalẹ̀ fún nẹ́bì, yakuluna ta'atun, wọ́n sọ pé àwọn ti gbà á. Ọlọ́run wa ní fa idha, ó ń tú àṣírí wọn fún nẹ́bì wípé fa idha barazu min indik, tí wọ́n bá wá jáde kúrò lọ́dọ̀ wa nẹ́bì tán, bayyata ta'ifatun minhum ghayra alladhi taqul, àwọn kan wà á kóra wọn jọ, bayyata, wọ́n wà yí padà, wọ́n reframe, ghayra alladhi taqul, ọ̀rọ̀ tí kì í ṣe wọ́n ló wí làwọn ò bá fírèmù yìí hùn, wọ́n bá máa sọ pa ànábì sọ báyìí, ànábì sọ báyìí, ànábì sọ báyìí. Ìyí wo ló bí ọ̀rọ̀ tá ànábì fi sọ wípé la taktubu anni shay'an siwa al-Qur'an wa man kataba anni ghayra al-Qur'an falyamha. Ẹ má kọ kíní kan kalẹ̀ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi tó yàtọ̀ sálù Qur'ani. Béèyàn bá sì ti kọ́ tí mi ò mọ̀, kó dákun kó lọ́ọ́ parẹ́ bí òun rán yẹn ṣe. Ìyẹn ń fi hàn bí fọ́dílù Qur'an ala sa'iril kalam, bọ́lá al-Qur'an ṣe tó lórí àwọn ọ̀rọ̀ tó kù, tá a fi mọ̀ pé ànábì gan máa sọ pé khairul kalami kalamullah, èyí tó lóore jù nínú ọ̀rọ̀ láyé náà lọ̀rọ̀ Ọlọ́run. Yóò wá ní wa khairul adi adi Muhammad, èyí tó tún wá lóore jù nínú ọ̀nà téèyàn ń tọ̀ téèyàn fi lo ayé náà ní bá ànábì náà ṣe lo alukur'an yẹn. La fi ń sọ yìí pé ma khulquhu, kí ni wàá rẹ̀? Khulquhu alukur'an, ìwé ẹ̀ náà ni alukur'an. Ọlọ́ni fa idha barazu min indik, nígbà táwọn tá à ń sọ yìí tán bá jáde kó lọ́dọ̀ ànábì, fa idha ta'ifatun, àwọn kan nù wọn o, àwọn kan nù wọn o, yakulun bayyata ta'ifatun ghayra alladhi taqul, àwọn kan ntí wà ànábì òwí ni wọ́n máa wí. Ibi àwọn àfa aládìsú ti bẹ̀rẹ̀ nu. Ọlọ́ni wallahu yaktubu ma yubayyitun, Ọlọ́run sì ń kọ́ ní tí wọ́n ń wí yẹn lẹ́ o.
Wọ́n ó gbẹ̀san rẹ̀. Má gbọ́, fa a'ridi anihum, má dá wọn lóhùn o. A'ridi anihum, irú wọn má gbọ́ tí wọn o, má gbà tí wọn o. Bá nẹ́bí ti ń sọ alukur'an làwọn náà ń fẹ́ ká nẹ́bí máa sọ nǹkan míì tó lè gún alukur'an yẹn tí wọ́n fi ní jọra wọn, tí wọ́n fi sọ pé ṣe rí pọ́rọ̀ ẹ̀ ń takora. Lọ́lọ́run fi ń jẹ́ kó máa yé wọn wípé law kana hadha min indillah afala yatadabbaruna al-Qur'ana walau kana min indi ghayrillah lawajadu fihi ikhtilafan kathira. Kílé tí wọ́n lè wòye sí kan wòye sí al-Qur'an dáadáa. Law kana min indi ghayrillah, tó bá pọ́dọ̀ ẹlòmíì ló bá ti wá tí kì í ṣe pọ́rọ̀ Ọlọ́run tí ń sọ̀kalẹ̀ wá ni, lawajadu fihi ikhtilafan kathira, wọ́n ti rí àwọn ikhtilaf, àwọn ikhtilafat, àwọn ọ̀rọ̀ tí ó máa ya para wọn. Àfáàmì Albankiwi Abdulhakeem, dáadáa yóò ní bàjẹ́ láéláé. Bẹ́ẹ̀ tí bá mi mú àyà Kùránì yẹn jáde, jazakumullahu khairal jasa, masha Allah. Náà ọlọ́ni àárídì ànihum, ṣòrírú àwọn ọmọlẹ́yìn rẹ bẹ́ẹ̀, àárídì bó ikú lọ́dọ̀ wọn, mọ́gbà tí wọ́n. Wa tawakkal ala Allah, fara tí Ọlọ́run ti ń bá ọ sọ̀rọ̀. Wa kafa billahi waqila, torí pọ́ bá ní ló tó láti bẹ́ẹ̀ mójútó ọ̀rọ̀ tó fi rán ọ. Ọlọ́run tó wá tẹ̀síwájú nínú 82, ó ní afala yatadabbaruna al-Qur'ana, ṣé wọ́n lè wòye sọ̀rọ̀ tá à ń sọ̀ kalẹ̀ fún ọ Muhammad yìí ni? Pé law kana min indi ghayri, tó bá jẹ́ pé wọ́n ló ń sọ ọ́, àgbáyé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn o. Law kana min indi ghayrillah, tó bá já sí pé wọ́n ànẹ́bì ló ń rò ó tó ń sọ ọ́ ni, lawajadu fi ikhtilafan kathira, wọ́n ó ti máa rí ìkọsẹ̀ bọ́sẹ̀ tí ó máa dàrú pọ̀ mọ́ra wọn torí pọ́rọ́ èèyàn ni. Máa gbọ́ àgbọ́yé Qur'an pé afala yatadabbaruna yẹn, ṣáwọn ò tiẹ̀ lè wòye sí alukur'an yìí pé walau kana min indi ghayrillah, pé tó bá já sí pé ìwọ Muhammad gangan ló ń wí tí kì í ṣe pọ́lọ́ ní ń sọ fún ọ ni. Ìtumọ̀ rẹ̀ nù, lawajadu fihi ikhtilafan kathira, wọ́n rí ikhtilaf tí ó máa dàrú, tí ó máa dàpọ̀, kò ní jọra wọn torí pé wọ́n ló ń wí, so yóò ti dàrú. Àmọ́ ń gbòòjọ́ lọ ní ń wí, kì í ṣèrònú wo ànẹ́bì lójó orí bẹ́ẹ̀. So ìyẹn ń fi hàn wípé kọ́lọ́n kó dákun, kó ṣíjú àánú wò wá, kó ràn wá lọ́wọ́. Wọ́n wá rí i pé báwo lógún ṣe wá bẹ̀rẹ̀ sí ní já alukur'ani máa ná Muhammad lọ́wọ́ sallallahu alayhi wa sallam. Ẹ rí i pé ọ̀rọ̀ tá a sọ yìí nísìn, a ti rí àyà wípé nínú àwọn sàhábà al-kiram, àwọn tí wọ́n já sí pé tọ́lọ́run bá ti sọ ọ̀rọ̀ kalẹ̀, wọ́n ó yí i padà lẹ́yìn tí wọ́n sọ pé ta'atun fa idha barazu, tán bá jáde, bayyata ta'ifatun, àwọn kan wà kóra wọn jọ, ghayra alladhi taqul, ọ̀tọ̀ ni tọ́lọ́run sọ fún ànábì, àwọn wà ní ànábì sọ báyìí, báyìí là ànábì wí, báyìí là ànábì wí. Náà wọ́n wá rí i pé ogun wa bẹ̀rẹ̀, wọ́n fẹ́ ja alukur'ani lógun, ló fi já sí pé hadhihi bidayatul harbi ala alukur'ani fi hayati Rasul li idharihi. So ogun wa bẹ̀rẹ̀ tí alukur'ani lójú ayé ànábì, wọ́n fẹ́ ja kur'ani lógun. Báwo lógun yẹn ṣe bẹ̀rẹ̀? Ní tìtorí pé wọ́n fẹ́ borí alukur'ani mọ́lẹ̀, wọ́n fẹ́ yí kur'ani padà mọ́ àwọn mùsùlùmí lọ́wọ́ tí ò ní jẹ́ pé yóò máa dàbí alukur'ani mọ́. Já lọ sínú alukur'an, kàkà suratu Fussila, aya alákọ̀ọ́kọ́ di aya ẹlẹ́ẹ̀karùn nínú Quran 41. Ọlọ́run ọba sọ fún wa ń bẹ̀, ó ní hahumim. Ó rí i pé tanzilum minar Rahman rahim, ara ń tọ́lọ́ ń sì fẹ́ lò ní pé afala yatadabbaruna alukur'ana, ṣé wọ́n lè wòye sí alukur'ani ni? Pé law kana min inda ghayrillah, tó bá yẹ pé wọ Muhammad ló ń ro tó ń sọ ni o, lawajadu fi ikhtilafan kathira, wọn ó ti rí àwọn ọ̀rọ̀ tí ó máa takora wọn púpọ̀ mbẹ́, àmọ́ wọn rí. Ọlọ́run ní tanzilum minar Rahman rahim, sísọ̀kalẹ̀ ọ̀rọ̀ yìí ń wá látọ̀dọ̀ Ọlọ́run tí ń jẹ́ arrahmanu arrahim. Kitabun, ìwé kan sì ni o, fusilati ayatuhu, tọ́lọ́run ti perfect gbogbo ọ̀rọ̀ tí ń bẹ́nu ẹ̀. O gbọ́, fusilati, Ọlọ́run ti jọ̀ ọ́ àwọn ọ̀rọ̀ nú ẹ̀ nì, kò sí àbùkù kan bẹ̀. Qur'anan arabiyyan, kó máa jẹ́ èdè Lárúbáwá ni wọ́n kàn máa fi kà ní. Likaumin ya'lamun, fáwọn èèyàn tí wọ́n fẹ́ mọ̀. Bashiran wa nadhira, ká nàbí máa jẹ́ tí ó máa fún àwọn èèyàn ròdùnú ẹ̀, wa nadhira, kó sì máa kì wọ́n nílọ̀. Kì í ṣe pé òun ló ní ọ̀rọ̀.
Ọlọ́run ní nítorí pọ́rọ̀ yẹn ń wá látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n sì ń fẹ́ ká nẹ́bí ó sọ mí yẹn. Fa a'rada aktharuhum, lọ́pọ̀lọpọ̀ wọ́n fi gún rí. Fahum la yasma'un, tí wọ́n kì í fi tẹ́tí sí. Wọ́n fẹ́ kó jẹ́ pànẹ́bì ni ó máa sọ tóun, kó má jẹ́ pọ́lọ̀ ni ó máa sọ̀rọ̀ fún. Waqalu qulubuna gul waqalu qulubuna fi aqinatin mimma tad'una ilayhi, tí wọ́n máa fi wọ́n fẹ́ Kùránì náà ń jà lógún bẹ́ẹ̀ o. Wọ́n wá máa sọ fún pé qulubuna, ṣòro kan wà tá à ń sọ yìí, fi aqinatin, ìdídí ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mimma tad'una ilayhi, kó n bí tó ń pè wá sí, kó o wí dọ̀là mẹ́jọ, àní gbọ́, àní gbà. Wa fi adhanina waqarun, sórí etí wa yìí waqrun, ẹ̀fẹ̀ wú àti di. Wa min baynina wa baynaka hijabun, sórí láàrin àwọ̀ àtàwà gàgá kan ti wà láàrin wa, hijabun bẹ́ẹ̀ tá àti àjábà rẹ̀. Fa'amil, máa ṣe tiẹ̀, innana amilun, káwa náà máa ṣe tiwa. Ogun àkọ́kọ́ tí wọ́n kọ́ gbé tí alukur'ani nìyẹn. Ó rí i pé nínú Fúsìlátì náà, Quran 41 yìí, tó o bá lọ sí Quran 26, ibẹ̀ arabi tí wọ́n lè kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ja Quran lógun láti fẹ́ gbé àwọn ọ̀rọ̀ míì wọlé tí ò ní jẹ́ Quran, torí pé wọ́n rí pé wọ́n rí ikhtilaf táwọn lè fi ta Quran wò. Ọlọ́ni wa qala alladhina kafaru, ó máa gbọ́ táwọn tí wọ́n kọ́tọ̀ Ọlọ́run tí wọ́n máa sọ wípé, wọ́n máa sọ fáwọn èèyàn, wọ́n máa kéde ogun láti takò alukur'an wípé la tasma'u li hadha alukur'an, ẹ má máa tẹ́sí sí alukur'an rẹ̀ ń. La tasma'u li hadha alukur'an, ẹ má máa tẹ́tí sí alukur'an yìí o. Walghaw fihi, tí wọ́n bá ti ń wí, ẹ máa fẹnu bà kur'an yẹn jẹ́ lábọ̀, ẹ máa sọ̀sọ́kùsọ́ ń pa rẹ̀, ẹ máa wíbi kú wí ń pa rẹ̀, la'allakum taglibun, kẹ́ lè borí ogun yẹn. Ni pé kùránì náà kọ́kọ́ fẹ́ jà lógun, pé tí kùránì rẹ̀ ò bá ti rí ìdíjókòó, ẹ̀hẹ́n, ọ̀rọ̀ ẹnu ẹ̀ la máa gbọ́, àwa máa fi takò Alukùránì yẹn, torí pé a lè rí ìtìláàfù fún. Lọ́lọ́run fi ń jẹ́ kó yẹ fún pé afala yatadabbaruna alukur'an, ṣé wọ́n lè wòye sálùkùránì ni? Pé law kana min inda ghayrillah, tó bá já sí pa nẹ́bí gangan ní fún rẹ̀ wí tí kì í ṣọlọ́ ní sọ fún, lawajadu fi ikhtilafan kathira, wọn ò ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí ó mọ̀ takora wọn. Ìgbógun ti alukur'ani náà ní iṣẹ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ rá àwọn mùsùlùmí kan nínú ọmọlẹ́yìn ànẹ́bì tí wọ́n ń gbógun ti alukur'an pẹ̀lú ìkúnlọ́wọ́ àwọn káfìrí míì táwọn náà fẹ́ gbógun ti alukur'an náà. Nínú fúsì láti yẹn náà, ìyẹn láti mú wá yẹn, tó bá tún ka 41 to 43, ó tún rí àyà tí a sọ yìí. Ó rí wípé hádà sábàbul hadith, ìtò fa hadithu yẹn, wùrúdù hadith yìí rèé tá nàbí fi ń sọ wípé la taktubu anni siwal qur'ana. Ìwọ tó bá mọ̀dí tó fi ń sọ, torí pé wọ́n fẹ́ já alukur'ani lógún kó má ní fẹsẹ̀ rinlẹ̀, ló ń bí ká nàbí máa sọ wípé la taktubu anni siwal qur'an, ẹ má kọ nǹkan kan ẹ bá gbọ́ lẹ́nu mi tó yàtọ̀ sí alukur'ani o. Wa man kataba siwal qur'ana falyamha, bí yẹn bá ti wá kọ́ tó yàtọ̀ sí alukur'ani, ẹ dákun, ẹ lọ́ọ́ parẹ́ o. Náà tó bá tún wá wò ó, ká tún lọ sínú súrátù Fussilat yẹn náà, àyà 41 to 43, Quran 41 yẹn again. Eléyìí Quran ní ń sọ̀rọ̀, kìí ṣe pé èèyàn, Ọlọ́run ló sì ń sọ̀rọ̀ ńbẹ̀. Tá a máa fi wá sọ pé ẹlòmíràn ní ń twist Quran ni. Tó bá rí i pé wọ́n ń twist ẹ̀, ìwọ náà bọ́ ta wá tú fáyé kó wá yàtọ̀ sí bá a ti tú yìí. Ẹ̀ sì padà ráwọn àṣírí nínú tọ́pìkì tó dá wàhálà alẹ́ sínú Islam fún wa. Sallallahu alayhi wa sallam. Jazakumullahu khair. Àfọwọ́ albanki, ẹ̀ ṣáà máa bá máwọn àyàtú yẹn jáde yẹn, bẹ́ẹ̀ tí mú jáde yẹn náà, lálùbáríkà tí yín náà máa kún sí lọ́lá alukur'ani. Kọ́lọ̀ máa mi ṣe dáadáa fún yín, torí pé ẹnjìníà ò sí lórí iṣẹ́ ò báyìí ní ìsìn, nítorí pé ààrí stúdíò lò nítorí iná. Naam. Ọlọ́run ní innal ladhina kafaru bid-dhikr. Ma huwa ad-dhikr? Ya'ni al-Qur'anul karim lamma ja'ahum wa innahu lakitabun azizun. Torí mo ti ráfà kan náà ń bàdàn gbà kan tó sọ yìí pé Ọlọ́run sọ fún wa yìí pé nahnu nazzalna dhikra wa inna lahu lahafizun, pé àwọn Ọlọ́run là ń sọ ìrántí kalẹ̀, àwa la máa sọ. Tó wá ní ìrántí tí wọ́n ń sọ ń bẹ̀ ni o, àdìsù ànábì ni.
La ilaha illallah. Imma an naqula hadha nifaqun aw an naqula jahlun aw an naqula madha naqulu an dhalik. Kẹ́nìkan ní alukur'ani àdísù lọ́lọ́run sọ mẹ́. Lánàá mo ń rí interview kan kí n sáré yà síbẹ̀ tí wọ́n ń ṣe fún bàbá kan tó láwọn ọjọ́ alálùkùránì tó ń sọ wípé mẹ́rin péré ni àlùàlá. Bó ti wí náà lórí, àmọ́ bàbá yẹn náà ò gbọ́ yé, torí pé tó bá wo mẹ́rin tí ń sọ yẹn, gbogbo ìran tá à ń ṣe lálùwàlá lànàbì ti parí síbẹ̀. Ó ní idha qumtum ila salati, nígbà tẹ́ ẹ bá fẹ́ kírun, faghsilu wujuhakum, ẹ fọ ojú yín. Kí là ń pè ní ojú? Alwajihu báyìí, face. Min alwajihi alfam, nínú fèsì ni ẹnu yìí wà, nínú fèsì yìí ni imú yìí wà. Táànàbí bá sì fẹ́ ṣe àlùàlá, omi táànàbí bá bù báyìí, tó bá fi yọ ẹnu báyìí náà ni ó fi yọ imú, náà ni ó fi bo ojú. Léyìí tó túnmọ̀ pé tọ́lọ́run bá ní fágísì lú wujuhakum, ẹ fọ ojú yín, ẹnu ti ń bẹ nínú ojú tí ń sọ yẹn, imú ti wà ń bẹ. La'anna al-wajha, torí fèsì tó ń sọ yẹn, ó ti combine al-anfu wal-fam, ó ti kó ẹnu, ó ti kó mú. Ní tá à ń pè ní fèsì nìyẹn. Tọ́lọ́run bá ní fágísì lú wujuhakum, ẹ fọ ojú yín, ojú yẹn tá nàbí bá bu omi báyìí, bi gurfatin min gurfatin wahida, ẹ̀ṣẹ́ kan tó bá bu yẹn náà ni ó fi bu omi sẹ́nu, tí ó fi fi imú báyìí náà ni ó fi bọ́ ojú ẹ̀. Sọ́nà Adam Muhammad yẹn tó sì lọ pẹ̀lú bá Al-Qur'ani ti sọ. Ó ní fa wa aydiyakum ilal marafiki, ẹ fọ ọwọ́ yín, ẹ fọ dégùn pa, yóò sì fọ méjèèjì. Wamsahu bi ruhusikum, ẹ fi omi pa orí yín. Al-udhunani minar ras, ṣe rí etí méjèèjì, ara páàtì orí lòun bá lọ. Tá nàbí bá sì fẹ́ ṣàlùwàlá, yóò mú ọwọ́ yẹn báyìí, yóò gbé báyìí, yóò wá fi mú etí báyìí, yóò dá padà báyìí. Léyìí tó ń túmọ̀ sí pé Alukur'ani ti kó tán. Wa arjulakum ilal ka'bayn, gbogbo ń tá a fẹ́ ṣe nínú àlùwàlá pátá náà ti kó sínú alukur'ani. Bọ́ ibi táwa ti wá gbé gbà ni pé a sọ yìí pé farahidul wudu, sunanul wudu, kìnnìkan wudu, kìnnìkan wudu, kullu ma fil wuduhi fardun, gbogbo tó wà nínú àlùwàlá ọ̀ràn yẹn ni. Gbogbo tó wà nínú àlùwàlá ọ̀ràn yẹn ni. Àwọn mọ̀sùlùmí ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé gbogbo ń tá a bá sì fẹ́ ṣe, ká ṣe bísímìlá, ká fọ ọwọ́. Gbogbo nǹkan yẹn làlùkùránì lọ́lọ́run ti kó tán. Ìwọ ló gbọ́ kùránì yé, ló fi rò wípé bẹ́yìn ò bá rí tíra Imam Bukhari àti Muslim kò lè gbọ́ Ìsìláàmù yé. Níjọ́ tí tíra Bukhari àti Muslim ò tí ì dé, ṣáwọn sàhábà ò gbọ́ yé ni? Radiyallahu ta'ala anhu. Ọlọ́run wa ń sọ fún wa pé mo kàn sáré yà ń bẹ̀ yẹn ni, torí ọ̀rọ̀ bàbá yẹn, ibi tó yé e mọ́ ló ń ṣàlàyé báwọn. Àwa sì rí anígbàgbọ́ nínú hadith, àmì èyí tó bá ti tako alukur'ani láàgbàgbọ́ ní ìtorí pé Imam Shafi'i radiyallahu ta'ala anhu ó ní la tukhalifu sunnatun an rasulillahi kitaballah, la tukhalifu sunnatun an rasulillahi kitaballah. Kíní kan ò lè jẹ́ súnà lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run kó yapa alukur'an. Kíní kan ò, la tukhalifu sunnatun, súnà kẹ́ báyìí kò lè yapa. Káwá sọ pé súnà náà an rasulillah, ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run ni súnà ti wá, kitaballahi kó wá yapa ìwé Ọlọ́run. Imam Shafi la tukhalifu sunnatuna an rasulillahi kitaballahi. Àwọn tí wọ́n gbé usulu hadith, usulu fiki, àwọn tí wọ́n gbé kalẹ̀ ló sọ̀rọ̀ yìí. Léni òmòye súnà tó ń yapa alukur'an, tá a sì dọ́gbọ́n sí, tá a sọ pé súnà yẹn pa àyà kur'an yẹn rẹ̀. Àwa ń pa ọ̀rọ̀ Ọlọ́run ọba rẹ̀ bí ipa wa àtọ̀ Ọlọ́run lájọ́ ní ọ̀rọ̀ tí ò lè parẹ́. Tọ́lọ̀ ní la ya'ti al-batilu min bayni yadayhi wala min khalfi tanzilu min hakimin hamid. Naam. Ọlọ́run wá ní innal ladhina kafaru, ṣòro àwọn tí wọ́n kọ̀tọ̀ Ọlọ́run, tí wọ́n kafaru bidhikr, tí wọ́n kọ alukur'an, díkìrù ń bẹ̀ yẹn alukur'an ni, tí wọ́n kọ́ kalẹ̀ lamma ja'ahum, nígbà tá alukur'an dé tí wọn. Ọlọ́run tó wá jẹ́ àmà pé díkìrù tí ń sọ yẹn alukur'an ni ó ní wa innahu lakitabun aziz, innahu lakitabun aziz. Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ yìí o, ìrántí yìí o, kitabun azizun, ìwé kan tó bù háyà ni. Gbogbo Ọlọ́run ṣe sọ lakitabun azizun.
Ó wàá fẹ́ sọ fún mi pé ìwé Bukhari nísìn pé sọ ìwé Bukhari la kitabun azizun, bọ́lọ̀ ti ròyìn nǹkan yìí, tàbí kó wá sọ fún mi pé kìtàbù Sahih Muslim la kitabun azizun. Wọn ní hizu, àwa la kó hizu sí. Ọlọ́ni innahu la kitabun azizun, ìwé yìí o, ìwé kan ní azizun, ìwé yẹn tóbi. Ọlọ́run fúnra ẹ̀ náà sì rẹ̀ azizu ni. Ó wá pe alukur'ani yẹn náà ní aziz. Ó wá ní la ya'ti il-batilu min bayni yadayhi, bá nàbí bá wà láyé, ìbàjẹ́ ò ní kan ìwé náà. Ìyẹn ni pé yóò wà error free, tàbí kó sọ pé free error. El-batil la ya'ti, àdéhùn yẹn ò sí lórí àwọn ìwé tó kù. Ìwé yìí, ìbàjẹ́ ò ní kàn án. Wala min bayni wala min khalfi, tá nàbí bá tún kú, Ọlọ́run ní kò tún ní kàn. Ẹ̀ wá ń fi yẹn kọ̀m̀pìẹ̀ ìwé mi. La ilaha illallah. Àwa ń fi Sahihul Bukhari, àwọn èèyàn ń ṣe tamthilul kitab bí kitabi basharin, kitabin aziz bí kitabin zelilin, ìwé tó tóbi tó káyà pẹ̀lú ìwé tó yẹpẹrẹ tẹ́ni tó yẹpẹrẹ kọ. Àwa ń fi ń kọ́ra náà ìwé Ọlọ́run. Ọlọ́ni la ya'ti il-batil, ìbàjẹ́ ò ní kàwé yìí o, min bayni yadayhi, tá nẹ́bí bá ń bẹ láyé, wala min khalfihi, tá nẹ́bí ò bá tó sí láyé mọ́, aburú ò ní kàn, ẹ̀rọ ò ní kàn. Ó wá ní tanzilun, torí pé sísọ̀kalẹ̀ rẹ̀ min hakimin hamidin, ó wá látọ̀dọ̀ ẹnìkan tí ń jẹ́ Ọlọ́run hakim, tó jẹ́ pé òun ló mọ nǹkan tán, hamid, òun ní máa ṣe nǹkan tí ó pé, tábùkù ò ní sí lára nǹkan náà. Masha Allah. Fannabiyu sallallahu alayhi wa sallam la yahkumu illa ma hakama Allahu alayhi. Ṣùwárẹ̀ ń tàn pé ní Muhammad yẹn o, kò lè fúnra rẹ̀ mú ìdájọ́ kan wá látọ̀dọ̀ ara rẹ̀ kó wá dá ẹjọ́ náà sí Ìsìláàmù yìí, illa ma hakama Allahu alayhi wa alayna, àyàfi ìdájọ́ tọ́lọ́run bá dá fún látọ̀dọ̀ ara ẹ̀ tó dá fáwa náà. La min nafsi wala min hawa, ànábì ò ní fún rẹ̀ mú ọ̀rọ̀ wá láti inú ìfẹ́ inú ara ẹ̀ tàbí kó wá mú wá láti inú ọkàn rẹ̀. Kí ló sì fà á? Líkàwọlé ta'ala, nítorí pé Ọlọ́run ọba ti sọ fún pé wa ma ikhtalaftum min shay'in fa hukmuhu ila Allah. Ó ń bá wa àtànábì wí pé wa ma ikhtalaftum fihi min shay'in, ntí wo àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ tẹ́ ẹ bá jọ ń ṣe fàǹfà lórí nǹkan kan, fa hukmuhu ila Allah, ìdájọ́ nǹkan yẹn ọ̀dọ̀ Ọlọ́run ni o ti máa retí ẹ o. Dhalikumullahu rabbi, torí pé Ọlọ́run ọba yẹn sọ fún wọn pé òun lọ́lọ́run ọba mi o. Makhtalaftum fihi min shay, tẹ́ bá ń ṣe ẹ̀ ní máa ṣe fàǹfà lórí nǹkan kan. Ọlọ́run ní sọ fún wọn pé fa hukmuhu ilallah, ìdájọ́ nǹkan yẹn ọ̀dọ̀ Ọlọ́run ọba mi ló wà o, kò sí lọ́dọ̀ mi o. Dhalikumullahu rabbi, torí pé ọba yẹn gangan lọ́ba mi, èmi ò lè dá sọ̀rọ̀. Alayhi tawakkaltu, torí òun lèmi farati. Wa ilayhi unibu, ọ̀dọ̀ ẹ̀ lèmi máa ń fararọ̀ o. Tí n bá fẹ́ sọ̀rọ̀ yín dúró kó mọ́rọ̀ wá ní o, èmi ò ní bẹ́ẹ̀ o. Kan wá lémi ànẹ́bí ni mo ṣe kinní kan, èmi mo wí nǹkan, mi ò ní sọ bẹ́ẹ̀ o. Ó rí i pé n tá à ń sọ ni pé kíkó àdísù jọ àti kíkọ kalẹ̀ rẹ̀ bídà ni. Ọlọ́run tó wá ń sọ fún ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, sọ fáwọn àwọn yìí, afa ghayra Allah abtaghi hakaman, ṣe ìdájọ́ tí ìṣepọ̀ Ọlọ́run ọba ló dáa lẹ́ ń fẹ́ kí n máa dá fún yín? Ìyẹn ń fi hàn yí pé wọ́n ń fẹ́ kó mú dájọ́ wá láti inú ara rẹ̀, wọ́n ń fẹ́ kó máa mú ìdájọ́ wá láti inú ara rẹ̀. Ọlọ́run wá ní sọ fún wọn pé afa ghayra Allah abtaghi hakaman, ṣé ìdájọ́ tí kì í ṣe pọ́lọ́run ọba ló dáa, abtaghi hakaman, lẹ́ ń fẹ́ kí n lọ mú wá fún yín kí n máa fi ṣèdájọ́? Wa huwa alladhi anzala ilaykumul kitaba, òun sì lẹ́ni tí ń sọ ìwé kalẹ̀ fún yín, mufassala, tí ń ṣàlàyé ẹ̀, tí ń fọ́ sí wẹ́wẹ́. Àyà yìí ń bẹ nínú Suratul An'am, Quran 6:114. Tá a bá tún wá padà sínú Al-Ma'idah, Quran 5, já lọ ka 48, Ọlọ́wọ́n 48, 49, Ọlọ́run sọ ń bẹ̀ yìí pé ìrẹ́ ànẹ́bì, fahkum baynahum bima anzalallah. Tó bá fẹ́ dájọ́ láàrin wọn, ìntọ́lọ́ ń sọ̀kalẹ̀ fún ọ ní o máa fi dájọ́ o. La tattabi'i ahwa'ahum, má tẹ̀lé fẹ́nu wọn o. Wọ́n ń fẹ́ ká nẹ́bí olórúfẹ́ táwọn fẹ́. La tattabi'i ahwa'ahum, má tẹ̀lé fẹ́nu wọn. Amma ja'aka minal haqqi, tífẹ́nu wọn ni ó wàá gbé ẹ kúrò lórí òdodo tá a sọ̀kalẹ̀ fún wa nẹ́bí tí ń ṣe alukur'an. Lakin ja'alna likullin ja'alna minkum shir'atan wa minhaja. Ìyẹn nǹkan la tún fẹ́ lò mọ́. Tó bá wo aya 49, ó ní wa ahnikum baynahum bima anzalallah. Tó bá fẹ́ dájọ́ fáwọn èèyàn, alukur'ani, òfin Ọlọ́run tó sọ̀kalẹ̀ ni ó máa fi dájọ́. Wala tattabi'i ahwa'ahum, má tẹ̀lé fẹ́nu wọn. Wahdharhum, wàá ṣọ́ra fún wọn o. Wahdharhum, ṣọ́ra fún wọn. An yuftinuka an ba'di ma anzalallahu ilayk, kọ́ má bàa gbé ẹ kúò tí wọ́n kó dààmú bẹ́ẹ̀, tí wọ́n gbé ẹ kúò lórí ntọ́lọ́ ń sọ̀kalẹ̀ yẹn. Má jẹ́ kán dẹ̀ ẹ́ láàmú, ṣọ́ra. An yuftinuka an ba'di ma anzalallahu ilayk, tí wọ́n fi gbé ẹ kúò lórí Kùránì tọ́lọ́run sọ̀kalẹ̀ fún ọ ni. Fa in tawallaw, tó bá wá ṣàlàyé Kùránì fún wọn, tán bá wá yarí pé àwọn ò gbọ́, àwọn ò gbà, fa'lam annama yuridullah an yusibahum bi ba'di dhunubihim. Lọ́mọ̀ wípé Ọlọ́run kàn fẹ́ fìyà jẹ wọ́n ní ìtorí àwọn ẹ̀yẹ ẹ̀ṣẹ̀ wọn ni. Wa inna kathira minan nasi lafasikun, torí yìí tó pọ̀ jù nínú àwọn èèyàn, ọ̀daràn ni wọ́n. Bọ́lọ̀ ti sọ nìyẹn. Tabatu kú mẹ́, tá a lọ sínú Suratul A'raf, Quran 8 verse 2 to 3, ó rí pọ́lọ́ ní kitabun unzila ilayk, ìwé kan rèé o tí wọ́n sọ ọ́ kalẹ̀ fún ọ. La yakun fi sadrika harajun minhu, má jẹ́ kí nǹkan kan rúwú yẹnu ọkàn rẹ̀ tí ó mú ọ dání lè tó ń dira bí láti fi kí àwọn èèyàn nílọ, kó jẹ́ pé Kùránì yẹn ló máa polongo. Wa dhikra lil mu'minin, òun náà ni kó máa jẹ́ ìrántí àti brókíò àṣẹ fáwọn múmìnì. Suratul A'raf, Quran 2 to 3, ó wá ní ittabi'u ma unzila ilaykum, ẹ máa tẹ̀lé ní tí Ọlọ́run sọ̀kalẹ̀ fún yín. Wala tattabi'u min dunihi, ẹ má tẹ̀lé nǹkan míì, awliya'a, nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n máa pera wọn láláṣẹ ọ̀rọ̀, tí wọ́n máa láwọn máa rọ́ sọ. Qalilan ma tadhakkarun, Ọlọ́run ní díẹ̀ ni ó máa rántí ń tà ń sọ yìí. Tún wọnú Suratul A'raf bákan náà, aya 52, ó ní walaqad ji'nahum bikitabin fassalnahu, àwọn Ọlọ́run ti fún wọn ní ìwé kan, ìwé kan tí ń ṣe Al-Qur'an, fassalnahu, táwọn Ọlọ́run ti pegedé ìwé ọ̀hún, ala ilmin, lórí apé àparí mímọ̀ sínú ẹ̀, hudan, ìmọ̀nà ń bẹ́ńbẹ́, wa rahmatan, àánú ń bẹ́ńbẹ́, liqawmin yu'minun, fáwọn tí wọ́n jólùgbàgbọ́. Bákan náà, tá a bá tún wo Suratul A'raf bákan náà, Quran 8 ayah 170, Ọlọ́run ní walladhina yumassikuna bil kitabi wa aqamu ssalata inna la nudi'u ajral muslihin. Ó ní alladhina yumassikuna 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 bil kitab, àwọn tí wọ́n bá mú tírà yìí dání dáadáa, tí wọ́n mú Al-Qur'an, tí wọ́n mú dání gan, tó yẹ pé lónìí àmú dání mọ́, àwọn sọ̀híhù sọ̀háhù sọ̀háhù lókùtà mú. Ó ní alladhina yumassikun, àwọn tán bá mú ìwé yìí dání, tán bá ní yumassikun, tí wọ́n mú dání gan, wọ́n yà fi ṣeré, wọ́n yà fi ṣàwàdà. Wa aqamu ssalata, wọ́n wá ń kírun. Ìyẹn ń túmọ̀ sí pé alukur'anu wa salatu, torí òun la máa fi kírun, òun la gbọ́dọ̀ pàtàkì, òun la gbọ́dọ̀ bàbàrà. So ó ní inna la nudi'u ajral muslihin, a ní fi ẹ̀san àwọn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, a ní fẹ̀san wọn ráre. Kùránì nìyẹn. Já lọ sínú Suratu Yunus, Quran 10 verse 18, ó ní ya ayyuhan nas kúl, anabi sọ fún wa pé ya ayyuhan nas, mo pe ẹ̀yin ènìyàn, qad ja'akumul haqqu min rabbikum, òdodo ti dé bá yín látọ̀dọ̀ Ọlọ́run ọba yín. Kùránì ti sọ̀kalẹ̀, Ìsìláàmù ti ń bẹ. Ó ní faman ihtada, bí yẹn bá wá gba ìmọ̀nà Kùránì, fa innama yahtadi li nafsi, ó kàn mọ̀ọ́mọ̀ gba ìmọ̀nà fún rẹ̀, ó mọ̀nà fún rẹ̀ ni. Wa man dalla, bí yẹn bá wá sọnù tí ò rí Kùránì tẹ̀lé, Fa innama yudillu alayha, òun náà kàn sọ̀rọ̀ ẹ̀nu náà ni. Wa ma ana alaykum biwakili. Sọ fún wọn pé mi ò wá nítorí ẹ̀ máa ṣọ́ yín káàkiri, ìwà máa ṣọ́ yín, ẹgbà ẹgbà, òṣè súnà, òṣè súnà, òṣè súnà, òṣè súnà. Bó bá rí yàn tí ń ṣe bẹ́ẹ̀, the person is mad, torí pé Kùránì kan ló ń tẹ̀lé, Islam kan ló ń tẹ̀lé. Is totally madness, total ignorance. Jà ẹnìkan ò ṣe súnà, ẹnìkan ò ní irùngbọ̀n, ẹnìkan ò wọ bàtà, ẹnìkan ò wọ ṣòkòtò. You are crazy, torí pé Kùránì kan ló sọ bẹ́ẹ̀. Ma alaykum biwakil. What is your problem with other people? Face your own. Ọlọ́run ní sọ pé ma ana alaykum biwakil. Ọlọ́run ò fi mí ṣẹni tí ó wà máa ṣọ́ yín kiri, kó wà máa fi mí ṣalága. Ṣáwọn eléyìí tí wọ́n ń pera wọn ló ń sọ, ṣé wọ́n ká Al-Qur'ani ni pé ma ana alaykum biwakil, tó fi wá jẹ́ pé ìwọ lórẹ́ni tí ṣòkòtò ẹ̀ ò ga, ìwọ lórẹ́ni tí irùngbọ̀n ẹ̀ ò pọ̀, ìwọ lórẹ́? You have problem because you were not practicing Islam, you were doing something else. Nǹkan mi ló ń ṣe. Ẹni tó ń ṣe irú ẹ̀ gan la lè sọ pé òṣì òṣì ló ń ṣe. Ẹni tó ń ṣọ́ ṣòkòtò, tó ń ṣòkòtò, tí ń ṣọ́rùngbọ̀n onírùngbọ̀n, tí ń ṣọ́ bàtà ń bàtà, tó ń ṣọ́ béèyàn ṣe múra, ìwọ gangan ló ń ṣòṣì, torí pọ́lọ̀ ní ma ana alaykum biwakil, pé ká nẹ́bí sọ pé mi ò sínú ẹni tí ó máa ṣọ́ àwọn èèyàn káàkiri, ó gbà kó gbà, onírùngbọ̀n kò nírùngbọ̀n, onígbà kò láwo rárá. Wàfi namli, tá a bá padà sínú súrọ́tù Naml, Quran 27 verse 92 to 93, Ọlọ́run ní ìrẹ́ ànẹ́bì, wa an atluwal Quran, Ọlọ́run ní kí n máa ka Quran fáwọn èèyàn. Faman ihtada fa innama yahtadi li nafsi, bí yẹn bá mọ̀nà, ó mọ̀nà fún rẹ̀. Wa man dalla, bí yẹn bá wá sọnù, faqul, sọ fún Olúwa rẹ̀ pé innama ana minal mundirin, èmi o, wọ́n kàn ní kí n máa jẹ́nu àwọn olùkìlọ̀ ni, máa kìlọ̀ ni. Ó ní wa qul Alhamdulillah, wàá máa sọ pé ọpẹ́ ni fún Ọlọ́run. Sayurikum ayati, ó ń bọ̀ wá fi àwọn àmì rẹ̀ hàn yín o. Fata'rifunaha, ẹ̀ sì dá wọn mọ̀ o. Wa ma rabbuka bighafilin amma ta'malun, ọba yóò fọnú fúnra kó bí ẹ ti ń ṣe o. Wa fil An'am, nínú An'am, Quran 6 verse 19, ó ní kullu ayyi shay'in shahadatan, sọ fún wọn wípé èwo ni nǹkan tá a lè fi ṣẹlẹ́rìí, tá ni mo lè fi ṣẹlẹ́rìí ara mi? Kulillah, bá mi sọ pọ́lọ́wọ́n ọba mi ni shahidun bayni wa baynakum, yóò máa jẹ́ lẹ́rìí láàrin èmi àti yín. Ó tún ń fọlọ́hún ṣẹ̀rí láti júwe ní tá à ń pè ní wáàyí tó yàtọ̀ sí àdéhùn pé wa uhiya ilayya hadhal Qur'an, wọ́n ń fa Qur'an yìí ránṣẹ́ sí mi ní o, li undhirakum bihi, kó lè jóun ní máa fi kìyín ní lọ, kó lè jóun ní mo fi máa kọ́ yín lẹ́kọ̀ọ́, kó lè jóun ní máa fi kọ́ yín lẹ́sìn. Wa man balaga, àti gbogbo ẹni tí wọ́n tó bí lẹ́yìn ìgbà tí mi ò bá sí láyé mọ́, tálùkùránì yóò máa dé tí gbọ́ ẹ̀. Kùránì yẹn la wá mú lónìí, tá a bọ́ńdù ẹ̀, tá a sọ síbì kan, tá a wá gbé ìwé ẹnìkan tó kọ, tá a wá gbé ìwò, tá a wá sọ pé ìwé yẹn náà ni ìwé Islam. Gba gbogbo yẹn sọ kul ayyu shay'in shahada, sọ fún wọn pé kí ni nǹkan náà tí mo lè fi jẹ́lẹ́rìí? Kulillah, bá mi sọ fún wọn pọ́lọ́ lẹ́lẹ́rìí mi, shahidun bayni wa baynakum, òun lẹ́lẹ́rìí láàrin èmi àti yín. Ló fi ń fẹ̀rí Kùránì múlẹ̀. Wèrè kan ó máa sọ pé Kùránì àtàdísì bákan náà ni, rìwáyà kan náà ni wọ́n bá wá. Jununu kafununun jununu gairu mahmud. The kind of craziness and madness doesn't have, kò ní àlà rárá, doesn't have limit. Kẹ́nìkan máa lanu bẹ́ẹ̀, kó o sì máa yẹpẹrẹ alukur'an, kó o máa gbé sí manzilatul Bukhari wa manzilatul Muslim. Afal iyadu billah. Ah, wa uhiya ilayya hadha al-Qur'an, Qur'an yìí wọ́n fi ránṣẹ́ sí mi, li undhirakum, kó lè jókòó ni mo fi máa kì í nílọ, òní máa fi kọ́ yín lẹ́kọ̀ọ́, òní máa fi kọ́ yín lẹ́sìn, òun lẹ́ẹ̀fi mọ́mọ́ lọ́hùn bíhì látara Kùránì yẹn. Wa man balaga, àti gbogbo ẹ̀ńtàlù Kùránì yẹn tí ó bá dún máa dé ti gbọ́ rẹ̀, tí ó máa dé ti gbọ́ rẹ̀. Fi súratu Sábàyì, já wo súratu Sábàyì. Mo yín bọ̀ bí àdísì o, mo ń kó Kùránì wá fún ẹni o tó mọ̀ ló ń tú ìsì ẹni. Quran 34 aya 50, tá a fi mọ̀ pé anna nabiyya sallallahu alayhi wa sallam la yahkum min nafsihi illa ma fil Qur'an. Ànábì ò lè fúnra ẹ̀ dájọ́, àyàfi tó bá rí inú Qur'an ní ó fi dájọ́. Wàá gbọ́n tọ́lọ̀ ń sọ fún nínú súratu Sábà, Quran 34 verse 50. Ó ní kúl, ìrẹ́ ànábì, sọ fún wọn pé In dalaltu, tí n bá sọ̀rọ̀, tí n bá ṣi ọ̀rọ̀ wí, fa innama adillu ala nafsi, èmi ni mo ṣi ọ̀rọ̀ yẹn sọ lọ́dọ̀ ara tèmi o. Ṣùgbọ́n wọ́n separate ọ̀rọ̀ ẹ̀ kúrò lára ọ̀rọ̀ Ọlọ́run pé in dalaltu, tí n bá sọ̀rọ̀, tí n bá ṣi wí, fa innama adillu ala nafsi, èmi ni mo ṣi ọ̀rọ̀ wí lọ́dọ̀ ara mi. Wa in ihtadaytu, àmọ́ tí n bá sọ̀rọ̀ tó bá bọ́ sójú ọ̀nà tọlọ́hun, fabima yuha ilayya rabbi, yẹn túmọ̀ sí pé èyí tí wọ́n fi ránṣẹ́ sí mi lọ́dọ̀ Ọlọ́run ọba mi ni o. Fabima yuhi ilayya rabbi, èyí tó bá mi fi rán mi nìyẹn. Ìyẹn fi hàn pé ànábì lè ṣe mistake tí ń bá ń sọ̀rọ̀, àmọ́ tó bá mú tọlọ́run wá, la yakhta, kì í ṣàṣìṣe. Tá ànábì bá ń sọ̀rọ̀ tarẹ̀, ó lè sọ nǹkan gẹ́gẹ́ bí ènìyàn, àmọ́ tó bá fẹ́ sọ̀rọ̀ bí ànábì Ọlọ́run tá a fún ní wáyí, kò ní ṣe mistake. Ìyẹn la fi mọ̀ pé wáyí ó yàtọ̀ sí ní tá ànábì kan sọ lọ́dọ̀ ààrẹ. Ó ní innahu sami'un qarib, torí pọ́ bá mi ọba tí ń gbọ́ tó súnmọ́ tòsí ni. Náà já wa padà sínú àdìsù ànábì káwọ́ òbí tó ti wá dàrú. Fi Sahih Muslim, nínú Sahih Muslim, wọn lànà sàlám sọ pé innama ana basharun. Ẹ máa gbọ́ wọn lànà sọ pé innama ana basharun, pé ẹ̀dẹ́ èèyàn ní mí o. Idha amartukum bi shay'in min dinikum, tí n bá pa yín láṣẹ nǹkan kan lórí ọ̀rọ̀ ẹ̀sìn yín, fakhudhu bi, ẹgbàá kẹ́ lò ó, ẹgbàá kẹ́ ṣe kí ni kẹ́ lò ó. Ó ní innama ana basharun, ẹ̀dẹ́ èèyàn bíi tiyín ni mí o. Idha amartukum bi shay'in min dinikum, tí n bá pa yín láṣẹ nǹkan kan nú ẹ̀sìn yín, fakhudhu bi, ẹgbàá. Wa idha amartukum bi shay'in min rahayi, àmọ́ tí n bá pa yín láṣẹ nǹkan kan láti inú làákàyè tèmi, fa innama ana basharun, ẹ̀dẹ́ èèyàn ni mí o. Mi gbọ́ pé ẹgbàá di sì yẹn yé. Innama ana basharun mithlukum, ẹ̀dá bíi tiyín ni mí o. Idha amartukum bi shay'in min dinikum, tó bá jẹ́ pọ́rọ̀ ẹ̀sìn yín ni mo ti pa yín láṣẹ nǹkan kan, fakhudhu bihi, ẹ máa ṣe lọ o, torí bí ẹ̀sìn lọ́lọ́run ti ń pa mí láṣẹ. Wa idha amartukum bi shay'in min ra'yi, àmọ́ tí n bá sọ nǹkan kan nù làákàyè tèmi, ẹ ronú sí o, fa innama ana basharun, torí pé èèyàn ni mí o. Kẹ́nìkan wá sọ wípé ànábì ní tí eṣinṣin tó bá ti kó sínú oúnjẹ, ká wá mú eṣinṣin yẹn, ká lọ ọmọ nínú oúnjẹ nì, ká wá bù dànù, ká wá máa jẹ, ká máa jẹ bacterias. Bọ́lọ́lọ́run ti wí bẹ́ẹ̀ fún òun fúnra ẹ̀ lónìí. Ẹ yẹ̀ ẹ́ wò ó, ọ̀rọ̀ tí n bá ti sọ, ẹ wò ó, torí pé dé èèyàn ni mí o. Ó lè má padà rí bẹ́ẹ̀ láwọn àsìkò kan o, ó lè jọ bẹ́ẹ̀ lójú tèmi, kó má rí bẹ́ẹ̀ ọ̀nù ayé o. Wa qala mithlahu, anábì tó wá sọ nǹkan ẹ̀mí tó tún jọ kẹ́lẹ́ mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́wọ́ àtọ̀rọ̀ anábì à lè gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara. Ó ní innama ana basharun, ẹ̀dẹ́ èèyàn ni mí o. Fama haddathtukum anillahi, n tí n bá sọ fún yín pé látọ̀dọ̀ Ọlọ́run pọ́lọ́run ọba mi ló wí, fa huwa haqqun, èyí ń lòdodo. Wa ma qultu lakum fihi min kibali nafsi, àmì èyí tí n bá sọ fún yín látọ̀dọ̀ ara mi tó jẹ́ mi ni mo wí, innama ana basharun, èèyàn lèmi o, ukhtihu wa usibu, mo lè ṣì wí o, mo sì lè bọ́ sójú ẹ̀ o. Sallallahu alayhi wa sallam, rasulun haminun, anabi tó ṣe trust, rasulun Sadiq, anabi olótótó tí è ṣe rú yín. Ẹ má jà sànàbì dọlọ́hun, ẹ má gbé anabi sẹ́gbẹ́ Ọlọ́hun. Anabi ò lè dá òfin ṣe. Ọ̀rọ̀ tá anabi wá sọ yìí, ẹ wá wo bí tọ́lọ́run ti wá jẹ́rìí sí, ká lè mọ̀ pa anabi ò gbére ẹ̀ kọjá bí Ọlọ́run fi sí. Tàbá wa lọ sínú Suratul Kaf, aya 18 verse 110, ó ní kul innama ana basharun mithlukum, sọ fún wọn wípé èèyàn bíi tiyín lèmi náà, yuha ilayya, ń tá a fi yàtọ̀ ni pé wọ́n ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí mi. Annama ilahukum ilahun wahid, káyọ̀ lọ́mọ ọlọ́run ọba yín o, ọbẹ̀ ẹyọ kan ni o. Náà wàá gbọ́ bá nàbí ṣe ń sọ, kí lànàbí fẹ́ ká lò ń bẹ̀? Ìyẹn ni pé aná èmi ànábì o, anáàmù kàmá tanamun, bẹ́ẹ̀ tí ń sùn lèmi náà ń sùn, wà àìṣù kàmá ta'ishun, bẹ́ẹ̀ tí ń ṣẹ̀mí lèmi náà ń ṣẹ̀mí, ansa kàmá tansau, bẹ́ẹ̀ náà ṣe ń gbàgbé nǹkan lèmi náà ń gbàgbé nǹkan, wà af'alu kàmá yaf'alun, bẹ́ẹ̀ ṣe ń ṣe lèmi náà ń ṣe, ana af'al kàmá yaf'alu al-insan, mò ń ṣe báwọn èèyàn ṣe ń ṣe, wal farqu bayni wa baynakum, ìyàtọ̀ tó wà láàrin èmi àti yẹn ni pé annahu yuha ilayya, wọ́n ń fọ̀rọ̀ ránṣẹ́ sí mi. Kí wá ló wá fẹ́ sọ ànábì dọ́lọ́?
Nínú tá a fi mọ̀ pé ànábì jẹ́ Ọlọ́run jẹ́rìí sí pé yẹn lànábì ni pé tó bá ka Suratul Isra, Quran 17 verse 93, ó ní kul subhana rabbi, sọ fún wọn pé kábíyèsí Ọlọ́run mímọ́ rẹ o, alikuntu illa basharan rasula, ṣé wọ́n rí mi sí nǹkan mi tó yàtọ̀ sí ẹ̀dẹ́ èèyàn àtòjíṣẹ́ Ọlọ́run? Náà wá jẹ́ padà síbi àdísù wípé la taktubu anni shay'an siwa al-Qur'an faman kataba anni ghayra al-Qur'an falyamha. Ẹ má kọ nǹkan kan lẹ̀ o tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi o tó yàtọ̀ sí al-Qur'an o. Wa man kataba ghayra al-Qur'an, ẹni bá ti wá kọ nǹkan kan kalẹ̀ tí nǹkan náà yàtọ̀ sí al-Qur'an o, kó lọ parẹ́. Wọ́n kọ́kọ́ rí wípé àwọn tí wọ́n kọ àdísù lẹ̀ yẹn, wọ́n yapa Ànábì wa Muhammad. Wa aina al-huda fi isyani Rasul, ìmọ̀nàdà níbi kéèyàn yapa ànábì tí wọ́n dẹ̀ ń sọ fún wa, pọ́lọ́ ń sọ fún wa ní Suratul Hashir ayé ẹlẹ́ẹ̀keje yìí pé ma atakumur Rasul, àṣẹ tọ́lọ́ ń bá pa tánàbì bá pa yín ní ẹ tẹ̀lé, wa ma nahakum anhu fantahu, in tó bá ní ẹ má ṣe, ẹ gbọ́dọ̀ ṣe, ẹ gbọ́dọ̀ ṣe, ẹ gbọ́dọ̀ ṣe. Tó fi wá di pé a wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ahadith tó wà sọ ìhà àtàwọn athar tó wà thábìtà tí gbogbo wọn ń kọ́ fún wa pé a gbọ́dọ̀ kọ àdísù kalẹ̀, a gbọ́dọ̀ kọ àdísù kalẹ̀, a gbọ́dọ̀ kọ àdísù kalẹ̀. Ẹ jẹ́ ká mú nínú wọn wá, ká kàn mú wọn wá ká fi ṣèrántí. Tá a bá lọ sínú Musnad Ahmad, àdó àfàwà Muslim, ọ̀dọ̀ àfàwà Darimi, táwọn gan jẹ́ àfà fún Imam Bukhari àti Tirmizi àti Nasa'i, ẹni Abi Sa'id al-Khudri, wọn látẹnu àfàwà Abi Sa'id al-Khudri bá ànábì sọ pé ẹ má kọ nǹkan kan kalẹ̀ tó bá yàtọ̀ sí Kùránì, bí èèyàn bá sì ti kọ kó lọ parẹ́. Àfàwà Ad-Darimi ana Abi Sa'id kadhalik, àwọn náà sọ, ẹ wá gbọ́n tí wọ́n sọ. Àfààní innahum ista'dhanu nàbí, wọ́n bẹ ànábì, wọ́n lọ wáyà ń dá lọ́dọ̀ rẹ̀ fi an yaktubu anhu, pé káwọn máa kọ́ tí ń bá ń sọ, falam ya'dhan lahum, ànábì ò yọ̀ǹda fún wọn. Riwaya Tirmidhi an Ata ibn Yasar, òun sọ pé ana Abi Sa'id al-Khudri qala, ó sọ pé ista'dhanna an-nabiyya fil kitaba, a lọ gba yọ̀ǹda ànábì kó fún wa láàyè ká máa kọ ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀, falam ya'dhan lana, kò yọ̀ǹda fún wa. Àdísù yìí ó tún ní sígá míì tí gbogbo wọn ń fún wa nítumọ̀ kan náà. Tá a bá wo Marasil bùnà Abi Malika, ó ní anna Siddiqa. Ẹ jẹ́ ká máa tiẹ̀ tí ì lọ, ká má tí ì lọ síbẹ̀ yẹn. Ó rí wípé tá a bá bẹ̀rẹ̀ sí ní wò lẹ́yìn tá ànábì ti sọ pé ẹ má kọ, ẹ lọ parẹ́. Àwa rí ẹgbà wá látọ̀dọ̀ Ahmad ibn Hanbal nínú musnad wọn látọ̀dọ̀ àfàwà Abu Hurairah radiyallahu ta'ala anhu pé anna nabiyya sallallahu alayhi wa sallama hina sami'a minhum ma yaktubunahu ghadiba, pé ńgbà tá ànábì gbọ́ pé wọ́n ń kọ nǹkan kalẹ̀, pé ànábì sọ wípé ànábì bínú. Mi rò pé ẹ gbọ́, ànábì bínú. Wa qal, wọn là ànábì sọ pé akitabun ghayru kitabillah, akitabun, ẹ wọ́n bá ànábì ṣe yíwọ́ ọ̀rọ̀ rẹ̀, ó ní akitabun ghayru kitabillah, ìwé kan tó yàtọ̀ sí ìwé Ọlọ́run, ọ̀rọ̀ kan tó yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́fẹ́ máa kọ kalẹ̀. Amhidu kitaballah, ẹ lọ mójútó ọ̀rọ̀ Ọlọ́run, wa akhlisu, ẹ ṣe mímọ́ pẹ̀lú ẹ̀. Níjọ́ tá ànábì gbọ́, Abu Hurairah náà ní sọ pé níjọ́ ànábì gbọ́ pé àwọn èèyàn ń kọ ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀, ànábì bínú, ń wá ń bi wọ́n léèrè pé akitabun ghayri kitabillah, ìwé tí kìí ṣe ìwé Ọlọ́run lẹ́ ń kọ kalẹ̀, ọ̀rọ̀ tí èé ṣe ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ máa kọ kalẹ̀. Láwọn ará wọn wèrè kan tí ó máa fi ọ̀rọ̀ Ọlọ́run yẹn wí ọ̀rọ̀ ànábì tí ó máa ní rìwáyà kan náà ni wọn. Ó ní amhidu kitaballah, ẹ lọ mójú tí ìwé Ọlọ́run, wa akhlisu, ẹ ṣe mímọ́ pẹ̀lú ẹ̀. Qala Abu Huraira, Abu Huraira wá dáhùn wípé ó ní fajama'na ma katabna fi sa'idin wahidin, gbogbo ń tá a kọ kalẹ̀ ńjọ́ náà a sì pa á pọ̀ sójú kan, thumma ahraknahu bin nar, a dẹ̀ dáná sun lójú ayé àná Muhammad. Wọ́n dáná sun torí.
Torí pa Ànábì sọ fún wọn pé akitabun ghayri kitabillah. Yẹn lẹ́yìn fi mọ̀ pé ibi tọ́lọ́run ti ń sọ̀rọ̀ bí afala yatadabbaruna al-Qur'an, ṣé wọ́n lè wòye sí al-Qur'an ni? Bí law kana min indi ghayrillah, pé tó bá pa Ànábì ló ń wí fún wọn lọ́dọ̀ ara ẹ̀ ni, lawajadu fihi ikhtilafan kathira, wọn ò ti rí pé yóò máa takora wọn. Bẹ́ẹ̀ náà làkọọ́lẹ̀ sọ fún wa pé Abubakar, inshallah ibi náà ni part one ni ó lọ́lọ́run ò ní ká jókòó sí nítorí àsìkò, a máa padà máa tẹ̀síwájú níbi àyè yìí kó lè máa jẹ́ àǹfààní. Kọ́lọ́n kó ràn wá lọ́wọ́, kó ṣe dáadáa fún wa, kó sì gbọ́rọ̀ wá sẹ́sọ̀. Káwọ́ kọ́ lọ́mọ yìí pé kíkó àdísù jọ bídà ni o, kíkó àdísù jọ bídí àdọ̀láàlá ni. So eléyìí la fi ṣe ìpele alákọ̀ọ́kọ́. Kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Gbogbo àwa náà sáà ti gbọ́ bá a ti ń gbọ́ yìí, Ọlọ́run jẹ́ àgbọ́ yé ju báyìí lọ. Mo sì mọ̀ pé yóò yé ẹlòmíì, torí pé yóò máa fòye gbé pé ńbọ̀ ló ń fẹ́ gbà, ńbọ̀ ló ń fẹ́ gbà sí. Sallallahu alayhi wa sallam. Ànábì ò da ọ̀rọ̀ Ọlọ́run, Kùránì àtàdísì ò jọra o. Àdísù Alukur'ani ìwé Ọlọ́run ni tí ò sí tó là. Gbogbo tí wọ́n kó sínú àdísù yẹn náà, ó sì padà ráṣìírí wípé fálásì ló pọ̀ jù ń bẹ̀, ó sì ní bó ti wá. A máa rí yẹn náà nínú part two. Tibẹ̀ yẹn àkọ́kọ́ yẹn ó kàn máa jẹ́ mọ̀kádìmọ̀ èyí tó sọnù yẹn. Àwa ń ro ẹ̀yin brothers wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín, kó bá wa ràn yín lọ́wọ́. Ṣe rí ètò yìí, wallahi ó ní ìdí ìrànlọ́wọ́ tó pọ̀. Ọlọ́run ò sì dá àwa lẹ́ni tó mọ bí wọ́n ti máa tọrọ nǹkan. Bí yẹn bá mọ̀ mí dáadáa, yóò mọ̀ pé èmi ò tiẹ̀ máa ṣe. Kọ́lọ́run ọba mi kó ràn wá lọ́wọ́. Èmi ò mọ bí wọ́n ti máa tọrọ bára. Bọ́ a máa fẹ́ ṣí ojú òpó kalẹ̀ ká tiẹ̀ láǹfààní ká dá sí ètò yìí. À ń rọ̀ yín, à ń rọ̀ yín, à ń rọ̀ yín, gbogbo ẹ̀yin tọ́lọ́run bá kẹ́, torí gbogbo ìbàjẹ́ tó wà nínú ayé lórí Facebook nísìn náà làwọn èèyàn ń dá sí káàkiri tí wọ́n sì ń kún lọ́wọ́. Àmọ́ èyí tó bá jẹ́ ti Islam tó lè fún wa lẹ́kọ̀ọ́, àwọn èèyàn kì í máa fẹ́ kún lọ́wọ́. So èmi ò sì mọ bí wọ́n ti máa tọrọ. Àmọ́ ojú òpó tí a pè sí wọlé fáwọn tá a bá fẹ́ pè yóò máa jẹ́ 08130. Ẹ dákun, ẹ tẹ́ bá lè bá wa pín ẹ, bá wa pín ẹ: 08130509834, 08130509834 tàbí 09151953212, 09151953212. Eléyìí gangan ni nọ́mbà tí a máa lò fún studio for now, torí pé a láǹfààní àti ra line méjèèjì yẹn tá a sì ra landline pẹ̀lú ẹ̀. Ṣọ̀wá tá a bá fẹ́ pè wọlé, ká kàn dá sí láàrin ìṣẹ́jú díẹ̀ ká máa fi lọ. Kọ́lọ́n kó ràn wá lọ́wọ́, kó ṣe dáadáa fún wa. So ojú òpó tí a pè sí nìyẹn. A sì dúpẹ́ fún ní kálukú wa, kọ́lọ́n kó ṣe dáadáa fún ẹ. Ṣé jàre bàbá wa lè oyè, 08130509834 ló correct ṣá, 0813030503050 3050 3080 lẹ́kọ̀ọ́, 08030509834. So ẹ ti ṣe mistake ń bẹ̀ yẹn, instead of 5080 ló wà ń bẹ̀. So ẹ bá wa ṣàtúnṣe. So láyìn ẹlẹ́ẹ̀kejì yẹn, eléyìí tẹ́ kọ́ yìí MTN ni, òun jẹ́ 0813, ẹ ti correct ẹ, 30509834. Jazakumullahu khair. Ẹlẹ́ẹ̀kejì 09151 09151953212. So 09151953212, ìyẹn jẹ́ Glo, tàwọn kọ́ yẹn jẹ́ MTN. Now a máa fi yẹn retí pé níwọ̀n bá díẹ̀, so bó tiẹ̀ jẹ́ pé méjì tàbí mẹ́ta ká gbà kí a tó máa lọ. Kọ́lọ́n kó ṣe dáadáa fún wa, ó sì ràn wá dáadáa. Now A máa fi yẹn ṣe àdúrà. Laqad ja'akum ní láfi kan náà sí fún bàbá Mudir Markaz, ọlọ́mọba aṣàlékún àláfíà fún wọn. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim.
What about rain?
Salamu alaikum.
Wa alaikum salam.
Ahlan wa sahlan wa marhaba.
Ògúnlákin Kamil.
Ah, Kamil Jamil, kò ní bàjẹ́ bàbá. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillah. Àmín bàbá mi, àmín. Alhamdulillah. Alhamdulillah. Àmín.
Àlàáfíà yín, Ọlọ́run jẹ́ tó dúpẹ́ àfẹ́.
Àmín ya Allah. Jazakumullahu khair. Jazakumullahu khair. Naam. Naam, a dúpẹ́ fún àwọn brọ́dà wa. Naam, salamu alaikum. Naam. So a dúpẹ́ fún brọ́dà wa tí wọ́n pè àfáwà Jẹ̀mí Ògúnlákin. So Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, kó bá wa ràn wọ́n lọ́wọ́. So gbogbo àwa náà tá a wà lórí ètò, Ògúnlákin Jẹ̀mí Kamil, Ọlọ́run bá wa ṣíjú àánú wẹ̀. Olólùfẹ́ Babalágége, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o. Brọ́dà wa dáadáa Àdìsá Innocent, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, má dà yín láàmú. Owó labí àwíyé, Ọlọ́run dákun, owó lẹ́ẹ̀mọ́ rí àìní mọ̀ṣì lọ́lá la ilaha illallah. Bákan náà bàbá wa owó labí. Naam. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Dáa pé wọn wọlé sọ́dọ̀ wa dáadáa, sọkọlọ́n bá wa ṣe dáadáa fún wọn. Ọlọ́run bá wa ṣíjú àánú wa.
What about sunrise?
Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam.
Ahlan wa sahlan. Kò ní bàjẹ́ bàbá. Àmín bàbá mi, àmín, àmín.
Wọ́n ní pé àwọn kẹ̀kẹ́ bí ká béèrè láwọn tó máa fi àdìsí kọ́ àánú
Al-Qur'an.
Wọ́n ní pé àwọn èèyàn bá ń ka Al-Qur'an, Ọlọ́run ló wọ́n máa sọ àmọ́.
Naam.
Kí wọ́n ní Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nípa àdìsí.
Ọlọ́run ó ṣàlékún dáadáa.
Àwọn jẹ́ kó yí wa pé Ìsìláàmù yìí ti ẹ̀sìn èèyàn nìkan, àlùjànnú wà ní Ìsìláàmù. Àwọn àdìsí wo làwọn àlùjànnú ń kà?
Sahih Bukhari ni.
Sahih Bukhari.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà kò bọ̀ láyà. Bàtàrà.
Salamu alaikum. Ọba yìí dáadáa yìí. Ọlọ́run kó ṣàlékún dáadáa fún wa. Sahih Bukhari làwọn àlùjànnú ń kà. Wọ́n ipá Al-Qur'an náà ló wà lọ́dọ̀ wọn. Sahih Bukhari náà ni ó wà lọ́dọ̀ wọn. Ọlọ́run kó ṣàlékún dáadáa kó ràn wá lọ́wọ́. Àfáwà Àyìnlá Adésànyà, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún yín o. Kò ní jẹ́ kọ́rọ̀ yín dàrú o. La ilaha illallah. Àfáwà Sa'id Ọlá Daud, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Bákan náà àfáwà Isa Mahmood, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ la ilaha illallah. Àfáà mi Albankiwi, ọ̀rọ̀ yín ò ní dàrú láíláí, yóò wọlé Al-Qur'an. Ajá ara máa Àbíkẹ́, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín, kó bá mi gbọ́rọ̀ yín sẹ́sọ. Isa Mashood, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Suleiman Ismail Ọmọtọ́ṣọ, ọ̀rọ̀ yín ò ní dàrú láíláí la ilaha. Ọláwálé Adéyíwọlá Ayọ̀mídé, Ọlọ́run bá mi ṣíjú àánú yín. Ọláìdé ọ̀rẹ́ Olúwa, ọ̀rọ̀ yín ò ní dàrú lọ́la la ilaha illallah. Bákan náà kárí gbogbo oníkálukú wa tọ́lọ́run ò fún wa láǹfààní kárí ọkọ̀ wa, Ọlọ́run bá wa ṣíjú àánú yín, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. A máa fi eléyìí ṣe lọ, kọ́lọ́run ṣíjú àánú wa ká fi lọ kírun. Gbogbo àwa tọ́lọ́run bá kẹ́, ẹ̀jẹ̀ á dá sétò yìí. Kódà wa tọ́lọ́run náà kẹ́ díẹ̀ díẹ̀, gbogbo ń tá a bá ní ẹ̀jẹ̀ á fi dá sí, Ọlọ́run dá sọ ní kálukú wa náà. So torí pé Ọlọ́run ò ní káwa máa bá a ti ń béèrè, àmọ́ Ọlọ́run gan ń fẹ́ ká dá síṣẹ́ Ọlọ́run. Mimma razaqnahum yunfiqun. Tó gbogbo ń tẹ́ ẹ bá ní, ẹ bá bá fi ràn lọ́wọ́. Abdulhakeem ọmọ alùsùnà, aṣàdúrà fún yín, ọ̀rọ̀ yín ò ní bàjẹ́ o. Kárí gbogbo àwọn tá a máa ń ṣàdúrà fún, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Bàbá Adégbìtẹ́, mọ̀jẹ̀kọ́rọ̀ wọn dàrú. Abdulhakeem Bádéjọ, Ibrahim Mọ́rádéyọ̀, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Bákan náà Sa'idu Kakawa, Jamal Abubakar, Alade Bakari, bá mi ṣe dáadáa fún wọn. Ajá rẹ̀ mílẹ̀kùn Basira, Ọlọ́run bá mi ṣíjú àánú wọn. Prince Aláwọ̀ Abdulhakeem, ẹkú láéláé, ọ̀rọ̀ yóò ní dàrú o. Ọlọ́run jẹ́ ká dúró àyín gbà ó. Ajimi Labẹ́ka Idris Ndiame, Ọlọ́run ní bàdàdà yín jẹ́. Ají Taofik, Ọlọ́run bá mi ṣe dáadáa fún Abdulaziz Akànní, ọ̀rọ̀ yìí ò ní dàrú.
La ilaha illallah. Kọlọ́mbà wa ṣíjú àánú wo ní kálukú wa làbẹ́yẹ́ká the Christ, ọlọ́mbà wa mójútó, má fi nira kan, má jẹ́ kí ètè ọ̀tá má jẹ́ ó ṣe lórí ẹ̀. Bákan náà, bàbá wa Sheikh Taofik Akéwùgbà Gold, ọlọ́mbà wa mójútó wọn, má fi nira kan wọn, má fi kàláfíà wọn, má sì fa burú ṣe wọn, má sì fi ṣe gbogbo àwa náà tá a yọ lólùfẹ́ wọn. Gbogbo àwọn tó wá ń bá wa ń lé wọn léré, Ọlọ́run dákun, ìwọ fúnra ẹ náà ni ó bá wa sún ara kó o fi dè wọ́n mọ́lẹ̀ lọ́la la ilaha illallah. Kárí ẹni tó ń retí ká dákọ̀ wọn, ajá Taofik Abẹ́lẹ́wò, àṣàdúrà fẹ́yìn náà, àrántí yín. Kọlọmbà agbọ́rọ̀ oníkálukú wa sẹ́sọ̀ nítorí oníkálukú wa ń fẹ́ náà ní kọlọ̀ ń ṣe fún wa. Allahumma rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Tawaffana muslimina walhiqna bis salihin. Allahumma kun ma'ana shafiqan wa Rahima ولا تكلنا إلى أنفسنا طرفة عين. عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. كما ريتي وجلنا fún pàtó, Ọlọ́run bá aṣàlékún dáadáa fún wa. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Allah, la ilaha illallah.